TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí, atúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ kìíní láyọ̀ àti àlàáfíà lánàá, ọba tó tún wá mú wa rí ọjọ́ kejì láyọ̀ àti àlàáfíà, ọjọ́ kejì nínú oṣù kẹta ọdún 2024. Ọdún yìí tún ṣe bẹ́ẹ̀, ó tún di gbogbo ẹrù rẹ̀ díẹ̀díẹ̀, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún bá tiẹ̀ lọ nìyẹn. Láṣọba mi aláwùrà bí àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wa. Àmì ní kẹ́ ṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwọn náà kọ́ Ọlọ́run ọba òkè, òun ló fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ ṣé, ẹ kú àdúró tì yín pẹ̀lú wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò yìí, níbí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní gbogbo ọjọ́ tí a bá ti láǹfààní láti yọ̀ sí yín wẹ́rẹ́, gẹ́gẹ́ bí a ṣe máa mú wá sí etí ìgbọ́ yín lówùúrọ̀ lówùúrọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Kí n tó gbàgbé, ẹ ṣé o, àdúpẹ́ pé òkun fún gbogbo ẹ̀yin tẹ́ fi ọwọ́ tẹ́ fi ránṣẹ́ sí wa nípa ti ọjọ́ ìbí èmi gangan tó kò láyọ̀ àti àlàáfíà ní àná, fún gbogbo goodwill messages, gbogbo bẹ́ẹ̀ ṣe wish mi, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore, ọpẹ́ mi ò lópin káàkiri orílẹ̀-èdè àgbáyé lọ́tùn lósì. Ẹ ṣé, àmì ní ṣe bẹ́ẹ̀, mi ní yálà ìmoore ẹni ẹ̀dá lókè erùpẹ̀. Thank you so much for the love. God bless you massive. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbìyànjú lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé bá a ti máa ń ṣe lórí ètò yìí wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo ẹgbẹ́ kínní ìwà àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí. Owó ìdákọ̀mú lásán ni o, owó tí ò ṣẹni ńlẹ́gun ẹ̀yìn. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà kàn sí wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹfẹlẹ láyé lórúkọ tèmi, fẹlẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá jẹ́ atọ́kùn yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ó yá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, Yorùbá bọ̀ wọ́n ní tàbá dédi iṣẹ́ à ń ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ ká ṣe náà ni. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín láti agbo ìròyìn eré ìdárayá, àwọn kókó tó wà lágbo ti ròyìn eré ìdárayá kí tó wọnú ẹ̀ lọ ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti Super Eagles, wọn kò ní akọ́nìmọ̀ọ́gbá mọ́ lọ́wọ́ tí a wà yóò? Kí ló dé? Ó ṣe pẹ̀sẹ̀rò, ó ti gbé ìgbésẹ̀ tó lágbára báyìí pẹ̀lú àjọ NFF. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, wọ́n máa ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, lórí akọ́nìmọ̀ọ́gbá tí ọpọ́n súnkàn. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Victor Osimhen, Victor Osimhen, gbogbo ènìyàn ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu pé ó ṣeé ṣe o kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, bí ẹ̀kọ́ ti ṣe ṣojú mímu pé irúfẹ́ ìgbésẹ̀.
Yẹn ló ṣẹ̀ṣẹ̀ kó wáyé. Ẹnìkan náà tún sọ di mímọ̀ báyìí o, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, àníṣe Victor Osimhen yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló máa lọ. Èmi mo wí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká sọ. Ẹni tó sọ gangan máa sọ fún yín. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú níbi ìdíje EPL. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ìyẹn Pochettino, ó mà ti sọ di mímọ̀. Ó ní láti mú aṣọ́lé, ìyẹn goalkeeper, ó láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa lágbára fún òun púpọ̀, torí àwọn aṣọ́lé tóun ní lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń ṣe dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa yọrí sí lẹ́ni náà ni kò ní dọ̀la, máa fi tó yín létí. Bákan náà, Pochettino ti sọ di mímọ̀, ó ti ní pé ṣe rí Nicolas Jackson, ó máa ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lò ó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Andre Onana, ẹ̀rọ tiẹ̀, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun náà ti sọ di mímọ̀ wípé èmi náà, ìràwọ̀ mi ó máa tayọ láàrin àwọn ẹlẹgbẹ́ mi, bó tilẹ̀ jẹ́ pé bí mo ṣe bẹ̀rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, mi ò bẹ̀rẹ̀ dáadáa. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Bákan náà, àwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ lórílẹ̀‐èdè Spain wípé wò ó, ìjìyà ẹ̀ṣẹ̀ ọdún 4 àti oṣù 6 tí wọ́n fi kọ́ Dani Alves lọ́rùn kò tó jàre, ẹ jẹ́ kí wọ́n fi kún kó lọ ọdún gbọ́rọ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn èèyàn wo ni wọ́n pariwo ọ̀rọ̀ yìí? Ṣé wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ yìí àbí wọ́n ní tẹ̀lé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ìròyìn ayọ̀ rẹ̀ o fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City àti agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi. Wọ́n ti sọ di mímọ̀, ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń padà díẹ̀díẹ̀ sí pápá ìgbáradì láti padà sórí pápá gangan. Kí ló ṣẹlẹ̀ tí yóò fi padà ní kíákíá? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ẹ wò ó, Cesc Fabregas ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ìṣèjọba Ole Gunnar Solskjaer nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ó dára ju Erik ten Hag lọ lásìkò tí a wà yìí. Kí ni Fabregas rí tó fi fi gbogbo ọ̀rọ̀ yìí léde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí tí a bá dé abala látòrí pápá BGI TV. Ó yá, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lónírúurú wọn yóò máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Èwo lẹ́yìn fẹ́ gbọ́? Ẹ máa fi gbogbo ẹ̀tọ́ yín létí láàárọ̀ yìí lórí pápá BGI TV. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n fún yín ní kókó àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Lẹ́yìn tí mo fún yín ní ti eré ìdárayá tán, ẹ jẹ́ ká wá bọ́ sójú agbami ètò ti Ojúmọ́ Aláyọ̀. Níbí ni mo ti fẹ́ sọ kókó àwọn ìròyìn tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. TUC náà bá dá sí o, wọ́n máa fi okò ọ̀rọ̀ wọn fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Wọ́n ní ẹ̀tọ́ wa ní láti gùn lé ìgbésẹ̀ tá gùn lé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ìròyìn lè sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe bọ́ sí ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe àṣìṣe o, ó wáyé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run ni o. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹnìkan láti ibi iléeṣẹ́ ààrẹ, òun ló fi ọ̀rọ̀ yìí léde. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, ní láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn lọ́balọ́ba wo ni wọ́n kóra wọn jọ pọ̀ láti sọ eléyìí? Máa fi tó yín létí láàárọ̀ yìí. Bákan náà, ẹ wò ó, ìjọba àpapọ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi òpin sí bẹ́ẹ̀ ṣe ń tan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ yé gùn wọ́n bí ẹ ṣe mọ́, ẹ ní sùúrù pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Á àgbẹ̀yàn kan, òǹkọ̀wé kan, òun ló sọ eléyìí sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Tinubu o, ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí òjíṣẹ́ Ọlọ́run alààyè kan tí ọjọ́ ìbí rẹ̀ kò lẹ́nìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni wọ́n fi ránṣẹ́ sí? Kí ló kọ sínú ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí òjíṣẹ́ Ọlọ́run yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Màtàwálé, ẹ rántí ẹ̀, òun náà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, bí a ṣe ń pè fún ètò ààbò tó múnádóko lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí àwọn iléeṣẹ́ ọmọ ológun náà kí wọ́n jáwé sóbì. Táwọn náà bá lè jáwé sóbì, ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà ó máa rí ẹsẹ̀ wálẹ̀ ní orílẹ̀-èdè yìí. Màtàwálé òun ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ yẹn lẹ́ni ní kò ní dọ̀la. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá, kódà ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti dá sí ọ̀rọ̀ kan tó wà nílẹ̀ yìí. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ agbẹjọ́rò kan, lọ́ọ̀yà tó ń ṣe ọmọ tó ń gbé lọ́dọ̀ rẹ̀ ní ìṣekúṣe. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo tó bá gbà ni wọn yóò fi ṣe bẹ́ẹ̀ ìfìyà jẹ agbẹjọ́rò yìí, látàrí pé ó tẹ̀ ti fẹsẹ̀ fẹ́ bá, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ sí ní finá mọ́ arábìnrin yìí pé gbogbo ọ̀nà nǹkan yóò fi ṣe àwárí rẹ̀. Gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ lè máa láǹfààní láti gbọ́ lẹ́nìí ni kò ní dọ̀la. Eléyìí náà, lórí ọ̀rọ̀ à ń lọ BVN mọ́ NIN, kò ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Ẹ wò, níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn àpò ìṣúra 70 million account ló ṣeé ṣe kí wọ́n gbé kí dínà wọn o, tí wọ́n bá ṣe àṣeyọrí nípa ti NIN àti BVN. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn wo lọ̀rọ̀ yìí kàn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọkọ àtìyàwó kan rèé o, ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Kí ni wọ́n ń ṣe? Owó ayédèrú làwọn ń tẹ̀. Wọ́n ní maṣíìnì ẹ̀, wọ́n ní sílé, òun ni wọ́n tẹ̀ jáde. Ibo lọ́wọ́ ti tẹ̀ wọ́n? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, gbogbo wa la dágbádá ikú ọjọ́ kan báyìí, gbogbo wa náà là á ṣe bẹ́ẹ̀, là á fi ayé sílẹ̀ lọ. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ní o ló dífá fún gbajúgbajà òṣèré tíátà kan, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri. Ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde láyé lẹ́ni ọdún mélòó? Àwọn ọmọ mélòó ló fi sílẹ̀? Ṣó sì ní bàbá bí kò níyà? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ìgbà wo lọ sí gan? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́. Lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ológun wọn ṣekú pa àwọn agbésùmọ̀mí o, àwọn mẹ́ta. Wọ́n sì rí àwọn máṣíìnì gan-an, àwọn ìbọn kàbìtìkàbìtì, wọ́n sì rí gbà lẹ́yìn tí wọ́n ṣekú pa wọ́n tán. Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, èwo tún lélẹ́yìí? Ìròyìn ìrọ̀lẹ́ ayé kan rèé. Arákùnrin kan rèé ló ṣe bẹ́ẹ̀, ló fún ìyàwó rẹ̀ ní májèlé jẹ láti jogún gbogbo ọ̀rọ̀ tí ìyàwó yìí ṣe sílẹ̀. Ibo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí, kò ní dọ̀la, lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n dá sọ́mì, kí n wá bọ́ sí abala láti orí pápá BGI TV, kí n kọ́kọ́ fún yín níròyìn eré ìdárayá yẹn náà. Tàbá kúrò lórí pápá BGI TV, àwa yànnàná àwọn òròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ fún yín láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ má yí kúrò. Ọ̀yá, lóní wẹ́rẹ́wẹ́rẹ́, lóní wàrà ṣíṣà, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní látòrí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tànà òníjọ tèní, tèní òníjọ tànà, torí pé lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún báyìí lòún ràn la fẹ́ fi ọ̀rọ̀ ìròyìn eré ìdárayá ṣe láàárọ̀ yìí. Níbi láti máa gbé yín tìrabàyè tìrabàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ̀ mí bí ẹni mowó. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹ́ni bàbá bẹ́ẹ̀ pè mí, màá dá nílò torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ wò ó, ẹ jẹ́ kí n tọ̀pá bọ́ọ̀lù kó lè dùn dáadáa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ìròyìn kan ló ṣe bẹ́ẹ̀ ló jẹyọ láti apá àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF. Wọ́n mà ti sọ di mímọ̀ wípé Jose Peseiro ló ti ṣe bẹ́ẹ̀, ló ti pínyà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles. Ẹ má gbàgbé wípé wọ́n fi owó kan 50,000, ìyẹn dọ́là, wọ́n fi léde wípé eléyìí ni àwọn ní fún Jose Peseiro tí yóò máa gbà lóṣooṣù tó bá láǹfààní láti tẹsẹ̀ dúró àbí o kò ní tẹsẹ̀ dúró. Ṣùgbọ́n Jose Peseiro ó ti wá ṣèpinnu lọ́wọ́ ara rẹ̀, ó ti fi ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Ó ní ẹ wò ó, níbí lolúwa ràn mí lọ́wọ́ dé, ẹbí ní zeri òun lòun fi ọ̀rọ̀ náà ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde lánàá ní pé ẹ wò ó, lẹ́yìn.
Ọ̀pọ̀ oṣù tí Jose Peseiro ó ti lò fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ rẹ̀ níbí lolúwa ràn lọ́wọ́ dé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá pé ibi tọ́rọ̀ dé dò yìí, ó dà pé Jose Peseiro ni kò ní sí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde. Ẹ má gbàgbé, ó gbé ṣe bẹ́ẹ̀, ó gbé wa débẹ̀ ìpele àṣekágbá níbi ìdíje ife ẹ̀yẹ tí ó wáyé gbẹ̀yìn ní orílẹ̀-èdè Côte d'Ivoire, ìyẹn AFCON. Ẹ wò, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Jose Peseiro, ó ṣe o, àdúpẹ́ lọ́wọ́ rẹ lórúkọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, lórí ọ̀rọ̀ yẹn kò tí ì tán síbẹ̀ o. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, ló ti wá ké sí àjọ NFF pé ẹ wò ó, ẹ wò ó dáadáa, ẹ fi ojú inú wò ó, tí ẹ bá fẹ́ yan akọ́nimọ̀ọ́gbà mìíràn fún orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe kẹ́ wò ó láti ẹsẹ̀ kòkó, ẹ wo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní ná wa lówó púpọ̀. Òun ni ọ̀rọ̀ tí Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí sọ. Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí ló mẹ́nu bà ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àjọ àwọn akóròyìnjọ ní ọjọ́ Àbámẹ́ta ò láàárọ̀ yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ó lè ṣe àmójútó ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles dáadáa, àwọn ni a nílò lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà ni wọ́n fi ọ̀rọ̀ ìdágbére ránṣẹ́ sí Jose Peseiro lórí ẹ̀rọ abẹ́yẹfò tó di Twitter X báyìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ o fún àǹfààní tó fi ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí tó wá sọ síwájú, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká mú àwọn èèyàn tiwa, ẹ jẹ́ ká mú ìbílẹ̀ tí wọ́n lè ṣe ohun tá a fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀, Eguavoen, Sunday Oliseh, Emmanuel Amunike àtàwọn èèyàn mìíràn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi forúkọ wọn léde gẹ́gẹ́ bí ẹni tó ṣeéṣe kó rọ́pò Jose Peseiro tó ti fi ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Jose Peseiro, ọ̀dọ̀ Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, ọ̀dọ̀ àjọ NFF. Ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn John Mikel Obi. Agbábọ́ọ̀lù àná ni o. Òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná Chelsea ni wọ́n ti sọ pé àwọn kò ní gbà o, àfi táwọn bá gbé Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tó ti wá sọ̀rọ̀ yìí di mímọ̀, ó wá sọ di mímọ̀ ní sí iwájú wípé èmi John Mikel Obi, mo lè sọ fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí Osimhen fẹ́ darapọ̀ mọ́, ikọ̀ agbábọ́ọ̀lù tí mo ti gbá bọ́ọ̀lù fún tẹ́lẹ̀ rí ni Chelsea ni ó máa darapọ̀ mọ́. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àjọ kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Osimhen, mò ń gbìyànjú láti kó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èmi náà sì ti ń sa gbogbo agbára mi láti mọ̀ ọ́ wípé ibi tó arákùnrin yìí fẹ́ lọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni. Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí o. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ Napoli yìí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, yóò máa fi inú ikọ̀ náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ẹ̀kọ́ tí ìṣojú mímu, bó tilẹ̀ jẹ́ pé Chelsea ni wọ́n sì ń pariwo báyìí nípa ọ̀dọ̀ àwọn ló ń bọ̀, ó ṣeéṣe kó parí sí ọ̀dọ̀ àwọn. Ẹ jẹ́ ká wò ó níbi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ nípa tọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn. Ìròyìn ayọ̀ rèé o, ló ti dé sí gbogbo etí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City àti orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti padà sí bùbá ìgbáradì láti máa ṣe ìgbáradì díẹ̀díẹ̀ tí wọ́n pè ní light training, láti rí i pé ó wà ní ojú ọ̀nà láti padà sórí pápá ìṣeré, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe kọ́kọ́ ní ìfarapa èyí tó jẹ́ kó pàdánù láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Ivory Coast. Níbi tọ́rọ̀ wá dé dò yìí, ẹ má gbàgbé pé iṣẹ́ abẹ ni wọ́n ṣe fún lẹ́yìn tó ní ìfarapa rẹ̀. Ìyẹn wọ́n ti wá sọ di mímọ̀ pé lásìkò yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń tàbí elégbé, ó ti ń ṣe àwọn ìgbáradì díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ìgbáradì tí yóò máa kọ́kọ́ ṣe kó tó padà sórí pápá gangan fúnra rẹ̀. Ìròyìn ayọ̀ ni ó, Wilfred Ndidi ó ti padà sí bùbá ìgbáradì gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Andre Onana. Ẹ rántí ẹ̀, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun náà ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ wípé mi ò bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ kò mú èmi náà, omi ló pọ̀ ju ọkà lọ lórí ọ̀rọ̀ náà ṣe, nígbà tó sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, wọ́n rà mí lówó tó pọ̀ dáadáa nínú oṣù keje ọdún tí ó ṣe bẹ́ẹ̀, ọdún tí ó kọjá, ní Tó kọjá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn èèyàn tí ń bu ẹnu àtẹ́lù mí ń pé n kò ṣe dáadáa bí ó yẹ kí n ṣe máa ṣe dáadáa fún wọn. Òun náà ti wá gbà báyìí. Andre Onana ló sọ bẹ́ẹ̀ o. Òun á jáwé sóbì, òun sì rí ọjọ́ iwájú òun gẹ́gẹ́ bí ọjọ́ iwájú tó dára nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí àwọn èèyàn bá lè ní sùúrù pẹ̀lú òun. Andre Onana, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ló ti sọ bẹ́ẹ̀, ó ti sọ̀rọ̀ lórúkọ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Nicolas Jackson, wípé ó máa ṣe àṣeyọrí, bó tilẹ̀ jẹ́ wípé nǹkan ṣẹnure fún agbábọ́ọ̀lù yìí lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ṣùgbọ́n mo mọ̀ gbọ́jọ́ wájú agbábọ́ọ̀lù yìí ó dára. Bí ẹ kò bá gbàgbé wípé Jackson yìí, òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí ó kọjá, ṣùgbọ́n láti gbà náà, góòlù 7 péré ló ti láǹfààní láti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 22 àti tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí níbi ìdíje English Premier League. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn èèyàn bu ẹnu àtẹ́ lù ú, wọ́n sọ òkò èébú sí wípé yẹ kó o ti ṣe jù báyìí lọ, kí la rẹ̀ fún kó wa máa gba góòlù wọlé fún wa ní àṣẹrà ẹ̀. Ó ṣe wá jẹ́ pé góòlù 7 péré ló ti láǹfààní láti gbá wọlé. Eléyìí ló wá mú kí Mauricio Pochettino, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wá sọ di mímọ̀ pé ẹ wò ó, sì máa ṣe dáadáa, ẹ jẹ́ ká ní sùúrù. Tí a bá ní sùúrù, òkúta tẹ omi tẹ rí yẹn, ó lè ṣe òkúta jìnnà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe rí. Kò wá dákẹ́ síbẹ̀, ó tún wá sọ di mímọ̀ pé nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí a fẹ́ ṣe bẹ́ẹ̀ tí a fẹ́ gbá lè ní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, àwọn sọlẹ́mi méjì tí mo ní lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò tí mọ ẹni tí mo fẹ́ mú lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé Robert Sanchez, òun ni ó ṣe ń padà dé láti ìrìn àjò ìfarapa tó sì ṣe bẹ́ẹ̀ tó kópa níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n jáwé olúborí láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Bákan náà sọ̀rọ̀ nípa ẹni tí ń ṣe aṣọ́lé kejì náà, ẹni ẹ̀ wò, òun náà ń ṣe dáadáa lásìkò tí a wà yìí, ṣùgbọ́n mi ò tí mọ ẹni tí mo fẹ́ mú láàrin àwọn méjèèjì. Ẹ máa ní sùúrù fún mi náà ni o, ṣùgbọ́n lálẹ́ ẹ ní èní, ẹ máa mọ ní tí màá mú láti wà ní ojú post wa nígbà tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀ láì dènà pẹ̀lú eléyìí ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Dani Alves o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Dani Alves tí wọ́n fi ẹ̀wọ̀n ọdún 4 àti oṣù 6 dá lọ́lá látàrí pé ó ṣe ìwà kò tọ́, ó fipá bá arábìnrin kan lájọṣepọ̀ ni wọ́n fi fún ní ìjìyà ẹ̀ṣẹ̀ yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídúró yìí, láti orílẹ̀-èdè Spain, àwọn èèyàn kan ti ń pariwo pé wò ó, ẹ fi kún ẹ̀wọ̀n ọdún 10 tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ló yẹ fún ẹni yìí, torí ohun tó ṣe yìí ó kù díẹ̀ kí a tó ni wọ́n ṣe ń pariwo gbogbo nǹkan wọ̀nyí. Ẹ wò ó, àti wàá mọ ibi tí ọ̀rọ̀ máa dé dúró yìí o. Ẹ dẹ̀ má gbàgbé àwọn àmì ẹ̀yẹ kan tí wọ́n máa ti ń fún àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ti gba ti Dani Alves o látàrí ìwà kò tọ́ èyí tó ra wọlé yìí. Àwọn èèyàn máa tún pariwo sí i, ẹ jẹ́ kí a fún Dani Alves ní ẹ̀wọ̀n ọdún gbọ́rọ̀ torí ìgbà ìfipábálòpọ̀ tó lọ́wọ́ sí yìí a kò yẹ fún láwùjọ. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò gúnlẹ̀ sí, bóyá máa gbọ́ sáwọn ará ìlú lẹ́nu àbí wọ́n ní gbọ́ sí àwọn ará ìlú lẹ́nu. Ẹ wò ó, Cesc Fabregas ó mà ti sọ̀rọ̀. Ó ní nígbà ayé Ole Gunnar Solskjaer nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó dára ju ti Erik ten Hag tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Cesc Fabregas, agbábọ́ọ̀lù ọ̀nà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Barcelona àti Arsenal, òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, Erik ten Hag yìí kò ṣe kankan lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kódà nígbà tí Ole Gunnar Solskjaer wà ń bẹ̀ táwọn èèyàn ń bọ ẹnu àtẹ́lù, ó sì sàn ju ìgbà tí Erik ten Hag tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí kò tíì sí ohun kankan tó ń ṣẹlúre fún wọn. Ẹ jẹ́ ká kó lọ́rọ̀ ọ̀rọ̀ Fabregas, ẹ jẹ́ ká bọ́ sí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí níbi àwọn onírúurú líìgì orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ìdíje orílẹ̀-èdè German Bundesliga. Báwo ló ṣe máa lọ níbi ìdíje German Bundesliga? Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lénìí, níbi ẹ̀ láti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg àti Stuttgart, wọ́n máa gbéná wojú ara wọn. Bochum àti RB Leipzig.
Mainz 05 àti Borussia Dortmund, àwọn náà máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ìdíje League France Ligue 1, Reims àti Lille wọ́n máa gbéná wojú ara wọn. Clermont Foot àti Marseille wọ́n máa gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Spain, báwo ló ṣe máa wáyé? Valencia àti Real Madrid, Getafe àti Las Palmas, Rayo Vallecano àti Cadiz wọ́n máa gbéná wojú ara wọn. Sevilla àti Real Sociedad lẹ́yìn náà ni kò ní dọ́là níbi ìdíje Spanish La Liga. Tó bá di nínú ìdíje Italian Serie A, amari Torino àti Fiorentina, Monza àti Roma, Udinese àti Salernitana wọ́n máa gbéná wojú ara wọn. Ìdíje EPL, báwo ló ṣe máa wáyé lónìí? Luton Town àti Aston Villa, Everton àti West Ham, Crystal Palace àti Tottenham Hotspur wọ́n máa gbéná wojú ara wọn. Newcastle àti Wolverhampton wọ́n máa gbéná wojú ara wọn. Bákan náà, Nottingham Forest àti Liverpool. Táíwò Awoniyi, Ọlọ́run àìṣọ́ ẹ o lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìyẹn àdúrà tí mo ní fún ẹ. Fulham àti Brighton and Hove, àwọn náà máa gbéná wojú ara wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tó bá dago 4 òní, wọ́n máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́, bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé nìyẹn níbi àwọn onírúurú ìdíje líìgì ti orílẹ̀-èdè àgbáyé. Lánàá, AC Milan jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 wọ́n fi na Lazio. Celta Vigo wọ́n na Almeria pẹ̀lú àmì ayò 1-0. Lórílẹ̀-èdè Germany, 2-2 ní Bayern Munich gbá o pẹ̀lú Freiburg níbi ìdíje German Bundesliga. Lórílẹ̀-èdè France, PSG àti Monaco, 0-0 ni wọ́n parí àmì ayò náà sí lánàá. Ó dá, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn láti orí pápá BGI TV. Ẹ wò ó, ẹ jẹ́ kí a má gbàgbé o wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Tinubu, èsì tó sọ fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, TUC àti NLC, ó mà ti gba àbọ̀ rẹ̀ nígbà táwọn méjèèjì tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Tinubu padà. Àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, kí ni wọ́n fi gbá ìdí ìgbésẹ̀ wọn àti ọ̀rọ̀ yìí nídìí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àti wípé agbẹjọ́rò tó ń ṣe ọmọ ọ̀dọ́ rẹ̀ ní ìṣekúṣe, kí ni ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí rẹ̀ báyìí báyìí? Máa fi tó yín létí. Àwọn ilé ìfowópamọ́ o ló ṣeéṣe kí wọ́n gbégi dínà àkáǹtì àwọn èèyàn tí iye rẹ̀ tó mílíọ̀nù 70, 70 million, torí pé wọn ò lọ BVN wọn mọ́ NIN wọn. Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ lénìí. Ọkọ tó ṣekú pàyàwó rẹ̀ torí owó, torí ọlà, ẹ wò ó, níbo ló ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká tún dá tọ́mì, tá a bá wá dé, ká wá bọ́ sójú agbami ètò gangan, ká máa fún yín láwọn ìròyìn yẹn ní ọlọ́pàá òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe Hijra 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti ṣetán láti máa fún yín ní àwọn ìròyìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ ní ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ wò, ẹ wá nǹkan lé o tún ní ìròyìn tí a ọpọ́n sún kàn báyìí, ìròyìn tó ṣe bẹ́ẹ̀ tí kò ṣe má gbọ́ ni, gẹ́gẹ́ bí a ti kó wọn wá láàárọ̀ yìí sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣe bí ọ̀rọ̀ láàrin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ nígbà tó gbọ́ sí ìwọ́de tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gùn lé. Ó ní, "Àá, ta ni yín? Ṣe rò pé ọ̀rọ̀ yín nìkan làwọn aráàlú lè gbọ́ ni? Kí ló dé tẹ̀sẹ̀ wọ́n gùn lé ìwọ́de alágbára? Ẹ tí lè dá mi lẹ́jọ́ lásìkò tí ọ̀rọ̀ sì wà lójú ẹ̀ báyìí. Oṣù mélòó mo ti lò nípò aláṣẹ? Oṣù 9 ni. Èèwọ̀ wa ni ìwọ́de alágbára tẹ̀ ń gùn lé?" Òun ní ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ṣáájú láti tako ìwọ́de tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n gùn lé. Ẹ wá gbọ́ o, àgbáríjọ ẹgbẹ́ kejì tí òṣìṣẹ́ NLC torílẹ̀-èdè Nàìjíríà, TUC, ni wọ́n ti wá dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu padà nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ ọ̀rọ̀ ìdójútì tó táwọn bá ìjákulẹ̀ pàdé lápá bẹ́ẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lórúkọ ẹgbẹ́ náà, òun náà di ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ TUC, Festus Osifo. Òun ló sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀, níbi tó ti sọ di mímọ̀ pé ààrẹ, bẹ́ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ ká fi tó yín létí pé ẹ̀tọ́ wa ni láti ṣe kíni, láti fi ẹ̀hónú hàn, láti jẹ́ kẹ́ mọ̀ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a lè dúró di ọdún 2027 ká tó tún máa gbádùn àwọn nǹkan kan gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì mọ̀ pé ọ̀nà kan tẹ́ lè fi gbọ́ òun ni ká fi ẹ̀hónú hàn, ká gùn lé ìwọ́de la ṣe gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé lótìtọ́ àti lódodo, a gbọ́ o, a gbọ́ sí bí ẹ ṣe sọ̀rọ̀ sí ìwọ́de tá a ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ wò ó, kò bá wa lára mu, torí pé ohun tó ń dùn wá fún òun la ṣe bẹ́ẹ̀ la fi ẹ̀hónú hàn nípa rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, àwọn ló sọ eléyìí o láti takò ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu sọ wípé kí ló dé, èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó, tí ọ̀rọ̀ tí yín nìkan lè fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ tún wá gbọ́ eléyìí o, gẹ́gẹ́ bí ìròyìn eléyìí náà ti ṣe jẹyọ. Ẹ wò ó, ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, òun ló ti sọ di mímọ̀ pé kékulé kó gbọ́ kó lọ sọ fún toko, bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe wípé ó ṣèṣì bọ́ síbẹ̀ o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló gbé débẹ̀ ní ọ̀rọ̀ tí Kashim Shettima sọ. Ó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, inú tó mọ́ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní sí orílẹ̀-èdè Nàìjíríà. Shettima òun ló sọ eléyìí lánàá nígbà tó gba àlejò àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n lọ sí ilẹ̀ òkèrè àbí tí wọ́n wà ní ilẹ̀ òkèrè, Nigerian Christian Pilgrim Commission, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí olúlẹ̀wà Àbújá lánàá. Níbẹ̀ ni Kashim Shettima ti sọ di mímọ̀ fún àwọn aráabí yìí wípé kì í ṣe ọ̀nà àṣìṣe o ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi bọ́ sí ipò aláṣẹ. Ó lọ́wọ́ Ọlọ́run nínú, ó sì jẹ́ ohun tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Ó sì wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣe rí Bọ́lá Ahmed Tinubu yìí, ó ní àwọn ìwà ìfẹ́ ara ẹni jìn fún orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ bá wò dáadáa. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn àṣeyọrí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ṣe, ó sì ń bọ̀ lọ́nà, yàtọ̀ sí èyí tó ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn wá. Kashim Shettima tó wá sọ di mímọ̀ fún àwọn ẹni yìí tí wọ́n ṣe àbẹ̀wò sí, ó ní òun nílò wọn, a nílò yín láti ṣe bẹ́ẹ̀, láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè máa pèsè àwọn ohun tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi bọ́ sí orí àléfà, ọ̀pọ̀ àwọn nǹkan kan ló kù díẹ̀ káàtó fún ẹ̀wá ògbà tó ti wọlé, oríṣiríṣi ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbé ṣe. Kashim Shettima ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ó rọ àwọn lákòótán, ó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ní sùúrù pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí ibi tó ń wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ, ibi tó ṣe kíni, ibi tó nítumọ̀ ní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn ènìyàn tí wọ́n ṣe àbẹ̀wò sí lánàá ní ìlú Àbújá. Ẹ wá gbọ́ eléyìí o, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, mo sọ fún yín, TUC eléyìí, àwọn NLC, àwọn ni wọ́n tún wá ń sọ̀rọ̀ eléyìí o. TUC ló kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, NLC ló tún wá ń sọ̀rọ̀ lẹ́lẹ́kejì, níbi tí wọ́n ti sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé mú ìlérí rẹ̀ ṣẹ kó tó di ọdún 2027 lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kí ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ láti kí lẹ́yìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe alága wọn, ìyẹn Joe Ajaero, tí ó sọ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má dá wa nìkan dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó bá jẹ́ wípé adìyẹ yín làágùn, ẹ jẹ́ ká mọ̀, torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó dà wípé wọ́n ti ń ti ọwọ́ òṣèlú bọ̀, kò dé yẹ kí ó rí bẹ́ẹ̀. Ẹni Joe Ajaero bá sọ bẹ́ẹ̀, ló bá sọ di mímọ̀ pé a sí fún iṣẹ́ tẹ fẹ́ máa fún wa o, a sí fún iṣẹ́ o, àwọn ibi ń pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ayé ni wọ́n lára, gbogbo àwọn nǹkan tí ò yẹ kó máa lọ lórílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe apá kan jà mọ́ la ṣe ń sọ gbogbo àwọn eléyìí. Joe Ajaero sọ di mímọ̀, ẹ jẹ́ kí ìṣèjọba yín, ẹ jẹ́ kó dára, ẹ gbájúmọ́ ọ̀rọ̀ tó yẹ kí ẹ gbájúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, torí tí a bá ń ṣe, tá a bá ń wò ó lọ báyìí, ó léwu púpọ̀. Ẹ yé fi ọwọ́ òṣèlú mú ọ̀rọ̀ àwọ̀ òṣìṣẹ́ mọ́, ẹ yanjú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ibi àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má tàn wá mọ́, ẹ jẹ́ kí a mọ ohun tí ẹ̀ ń ṣe fún wa, ẹ jẹ́ ká mọ èròǹgbà yín fún wa, ẹ má fi wá sínú òkùnkùn. Òun ni ọ̀rọ̀ tí Joe Ajaero èyí tí ó ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kí akẹgbẹ́ rẹ̀, ìyẹn Festus Osifo ti TUC, láti kí lẹ́yìn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ kí wọ́n máa sọ eléyìí di mímọ̀ fún yín níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti ń kí òjíṣẹ́ Ọlọ́run alààyè kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pásítọ̀ Enoch Adébóyè. Òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kí o fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Ó sọ di mímọ̀ pé tá a bá ń wò ó, lára àwọn òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, Pásítọ̀ Enoch Adébóyè ó jẹ́ ọ̀kan lára wọn, ẹni tí ọjọ́ ìbí rẹ̀ kò lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2024. Èmi ṣe ọjọ́ ìbí tèmi lánàá, èmi Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. Pásítọ̀ Enoch Adébóyè ń ṣe tiẹ̀ lónìí, ló mú kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí i láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lórí ìròyìn àti ìpolongo yẹn, Àjúrì Ngalele. Òun ló fi ọ̀rọ̀ náà léde lánàá níbi tó ti ṣe àpèjúwe ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run yìí, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, gẹ́gẹ́ bí ẹni tó ti ní ipa rere nínú ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa iṣẹ́ tí Ọlọ́run fi rán sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbàdúrà fún òjíṣẹ́ Ọlọ́run yìí, Pásítọ̀ Enoch Adébóyè, àti ìyàwó rẹ̀. Ó ní ẹ̀wò nínú ìlera pípẹ́ àti àlàáfíà, ìwà ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè erùpẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Tinubu ìránṣẹ́ sí Pásítọ̀ Enoch Adébóyè látàrí ọjọ́ ìbí rẹ̀ tó kò láti láyọ̀ àti àlàáfíà. Ó yá, ẹ jẹ́ kí n máa sọ eléyìí gan náà di mímọ̀ fún yín pé Bello Matawalle, ẹ rántí arákùnrin yìí dáadáa, òun ló ti wá sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti wá sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o. Ó ní lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti fi apá kan wọ́n gànà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wá ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ bá wa sọ fún àwọn Ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n jáwé sóbì tí wọ́n bá fẹ́ jẹ́ kí ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà yìí kó ṣe bẹ́ẹ̀ kó múnádóko, kó rí ẹsẹ̀ walẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn apá bíi Kaduna, Katsina, Zamfara. Bello Matawalle òun ló fi ọ̀rọ̀ yìí léde látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lápá ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó jẹ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá láti ọwọ́ olùrànlọ́wọ́ rẹ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúbìkì, òun ló sọ eléyìí di mímọ̀. Ó níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe bí wọ́n ṣe ń ṣe, láti ṣe jù bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀, láti lè rí àwọn nǹkan kan ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò, kí wọ́n fi nọ́mọ́ àwọn gbésùmọ̀mí, àwọn aláyé pósídáná, àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa dabarú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí wọ́n fi nọ́mọ́ wọn dáadáa. Tí wọ́n bá ń finá mọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n tún ṣe jù bẹ́ẹ̀ lọ lásìkò yìí láti wọ́ ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bello Matawalle, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló fi ọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bí a ti ṣe rí kà fún yín láàárọ̀ yìí. Ó yá ọ, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ọba nílẹ̀ Yorùbá, kí n tó mú tàwọn ọba nílẹ̀ Yorùbá wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé eléyìí ó ń ṣe bẹ́ẹ̀, ó ń jà ràìnràìn lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe ní kí n tètè mú wá fún yín o, nípa ti ilé ìfowópamọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ṣeéṣe ká gbé igi dínà àwọn àpò ìṣúra tí iye rẹ̀ tó ₦70 million tí wọn kò bá ti so NIN wọn pọ̀ mọ́ BVN wọn. Ẹ má gbàgbé wípé wọ́n ti ń polongo ọ̀rọ̀ yìí láti ìgbà ìwáṣẹ̀ ọdún yìí, ní pé gbogbo àwọn ènìyàn tí wọ́n bá láǹfààní láti so káàdì ìdánimọ̀ wọn, ìyẹn NIN wọn, tí wọ́n bá ti so pọ̀ mọ́ BVN wọn, ó ṣeéṣe kí wọ́n pàdánù àpò ìṣúra wọn. Láti oṣù kejìlá ọdún 2023 ni wọ́n ti fi ọ̀rọ̀ yìí léde, ìyẹn ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, CBN. Níbi tọ́rọ̀ wá dídò yìí, èrò gbàdúgbàdù girigiri ní ilé ìfowópamọ́ lánàá lọ́lọ́kọ̀ ojú kan, níbi tí àwọn èèyàn ti ń sọ ọ́ di mímọ̀ pé ah, mo fẹ́ ṣe tèmi, mo fẹ́ ṣe tèmi, owó tó pọ̀ ló wà nínú àpò ìṣúra mi, wọn gbọ́dọ̀ gbé gídélé, wọn gbọ́dọ̀ ṣe báyìí sí. Ẹ wò ó, ìròyìn tó mojúbà lánàá, èrò wìtìwìtì ni ó wà ní ilé ìfowópamọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lánàá. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tí a bá ṣọ́ra níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, ó ṣeé ṣe kí wọ́n gbégi dínà àwọn àkáǹtì tí iye rẹ̀ tó 70 million ní orílẹ̀-èdè Nàìjíríà. Àní kó sọ́wọ́ àmì ní kẹ́ṣe. Olórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV náà ní a ṣe wà, níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo wà ó. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Vanguard? Àwọn ọba lọ́ba, àwọn ọba aládé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kóra jọ pọ̀ o sí Ilé Ifẹ̀ ní àná òde yìí. Níbi wọ́n ti sọ̀rọ̀ lórí bí àwọn ṣe fẹ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa da omi àlàáfíà ìlú rú. Níbẹ̀ ni wọ́n ti mẹ́nuba ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan tó lè ṣeé ṣe fún wa ní ilẹ̀ Yorùbá láti wó ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọba yẹn pọ̀ o tí wọ́n wà níbi ìpàdé náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ààrẹ àwọn ọba láti Ọ̀ṣun, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́, àrí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, òun ló darí ìpàdé náà. Àwọn ènìyàn lọ́lọ́kọ̀ọ́jọ̀, àwọn ọba aládéládé wọ́n pọ̀ o. Àràgbìjì ti Ìrágbìjì, àwọn náà wà ń bẹ́ẹ̀. Olówó Ìlú Òwu, Ọ̀ràgún ti Òkè Ìlá, àwọn Ọ̀rọ̀gún ti Òkè Ìlá, àwọn náà wà níbẹ̀. Wọ́n pọ̀ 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 pọ̀. Ṣùgbọ́n níbi ìpàdé náà ni wọ́n ti sọ èròǹgbà wọn lẹ́yọ kọ̀ọ̀kan níbẹ̀. Wọ́n tún rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ jẹ́ ká fi ààyè gba ọlọ́pàá ìpínlẹ̀ láti wà ní ilẹ̀ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn Àmọ̀tẹ́kùn láti máa bá wa gbógun ti ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ti Yorùbá ní ilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams sọ, òun náà sọ tiẹ̀, ó ní ẹ wò ó, ní ilẹ̀ adúláwọ̀ yìí, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ̀yin ọba wa, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká lè gbógun ti ètò ààbò tí kò ṣe dáadáa ní ilẹ̀ Yorùbá. Òun ni Gani Adams sọ. Ó ní gbogbo ọ̀rọ̀ táwọn ọba yìí ti sọ, òun ṣe bẹ́ẹ̀, òun ṣe ìtẹ́wọ́gbà rẹ̀. Torí náà òun ṣe ń fi òǹtẹ̀ lu gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń pé gbogbo àwọn kan wọ̀nyí náà ni yóò ṣe ìwúlò fún wa ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹyìn àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ wípé àwọn fẹ́ ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò tó múnádóko ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní kì í ṣe pé wọ́n máa rọ́ Àmọ̀tẹ́kùn sẹ́yìn o, rárá o, ṣùgbọ́n gbogbo eléyìí ló dá lórí ètò ààbò. Kódà Sunday Igboho ó ṣèlérí fún wọn níbi ìpàdé náà pé ẹ pè mí lásìkò tẹ́ bá nílò mi, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣe iṣẹ́ yìí kó lè ṣe bẹ́ẹ̀, kó lè ní ìtumọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀, ẹ fẹ́ kí n mọ́ ẹnu kúrò ńbẹ̀ lórí gbogbo ohun tí wọ́n sọ lánàá. Àwọn ọba ládéládé ní apá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ Yorùbá, wọ́n ti ń pè fún ọlọ́pàá ìpínlẹ̀ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáde níbi ìpàdé èyí tí wọ́n ṣe lánàá. Ẹ wo ọ̀rọ̀ eléyìí, ó lágbára púpọ̀, kò dùn mọ́ mi nínú, ló jẹ́ kí n máa gbé ohùn sílẹ̀ díẹ̀díẹ̀ níbi tí mo dé dúró yìí, níbi tí ẹni tí ń ṣe gbajúgbajà òṣèré obìnrin àbọ́kùnrin, ọkùnrin la mọ̀ sí, ṣùgbọ́n bí ó ṣe ń ṣe nínú sinimá àgbéléwò bí obìnrin ni, kò sẹ́ni tí ò lè bú tán. Bẹ́ẹ̀ bá sọ ẹyọkan báyìí, bíi 10 ló máa fi dá yín lóhùn. Ẹ̀yin tẹ́ bá mọ ẹni yìí tí mò ń sọ dáadáa, gbajúgbajà òṣèré ni, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Quadri Oyèbámijí Tọ́lání, tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri, ni wọ́n mà ti kéde ìpapòdà rẹ̀ ní àná òde yìí. Ẹ wò ó, lórí ẹ̀rọ ayélujára ni ó ti ń rìn jọ̀rọ̀jọ̀rọ̀, ló ti ń rìn káàkiri ní pé Sisi Quadri ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 44. Ẹni tó fi ìdí ikú arákùnrin yìí lélẹ̀, òun ni ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ TAMPAN, ìyẹn Bọ́lájí Amúsàn, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latin. Òun ló ṣe bẹ́ẹ̀, ló fi ọ̀rọ̀ náà léde nígbà tí ó fi àwòrán olóògbé náà sí orí ẹ̀rọ Instagram rẹ̀ ní pé ha sùn o. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn máa kárí bọnú, ni wọ́n ń sunkún, ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ṣe ìdárò ẹni rẹ̀ tó lọ. Ẹ wò ó, Sisi Quadri wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wọ ká ilẹ̀ sùn, wọ́n ti sin ní ìlànà mùsùlùmí ní àná òde yìí. Bí ẹ bá gbàgbé wípé Sisi Quadri yìí, òun ló ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ó kẹ́kọ̀ọ́ gboyè, ó ṣe àwọn ètò ẹ̀kọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ohun tí àwọn èèyàn mọ̀ sí púpọ̀ púpọ̀, wọ́n mọ̀ sí pé ẹnu ẹ̀ báyìí bí ẹnu rézọ̀, á máa sọ̀rọ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ẹ̀bú ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n kí ni àwọn èèyàn fi ń dá ìwọ náà mọ̀? Sisi Quadri ó ṣe tiẹ̀, jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ lókè erùpẹ̀, torí wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Ọmọ méjì ní Sisi Quadri, Quadri Oyèbámijí ló fi sílẹ̀ sí ayé lọ. Ẹ wo gbogbo eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ TAMPAN àti gbogbo àwa òṣèré tíátà ló jẹ́ kí a máa ṣe ìdárò ẹni rẹ̀ tó ti lọ. Sisi Quadri ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti dágbére fún ayé, bó tilẹ̀ jẹ́ pé àti mọ ohun tó ṣe okùnfà ikú rẹ̀ Yìí, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dédò yìí, Sisi Quadri, ẹ rántí ẹran Ìyá Òṣogbo, ẹ rántí Kòtò Ayé, ẹ rántí àwọn sinimá tí arákùnrin yìí tó ti kópa nínú rẹ̀ dáadáa tó fi jẹ́ gbajúgbajà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Jẹ́ kí n mẹ́nu kúrò níbẹ̀ torí ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú délẹ̀délẹ̀. Ìwé ìròyìn lóríṣiríṣi àwọn ni wọ́n gbé láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti rí gbọ́, gẹ́gẹ́ bí a ti rí lánàá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ wá wo eléyìí o, ọwọ́ ti tẹ̀ o, ọmọ final year ilé ẹ̀kọ́ gíga Federal University of Technology Owerri. Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gún pa ọ ní gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí ẹ̀ múlẹ̀ láti ẹnu iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo wípé ọwọ́ ti tó arákùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Francis Marvelous, ẹni ọdún 21 ni wọ́n ti rí ọwọ́ tó báyìí o, látàrí bó ṣe gún arákùnrin kan, bó ṣe gún pa. Ẹni tó gún pa yìí, final year ló wà o. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló ṣe bí ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde nínú àtẹ̀jáde tó wáyé láti ìlú Òwèrè, olúùlú ìpínlẹ̀ Imo, ní àná òde yìí, láti ẹnu ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Henry Okoye. Òun ló sọ di mímọ̀ pé Marvelous yìí, òun Marvelous Kingsley, òun ni wọ́n pa ní ọjọ́ Thursday alẹ́ ní agbègbè campus náà, látàrí pé ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàrin gbogbo àwọn èèyàn kan. Okoye sọ sí iwájú pé arákùnrin yìí ló wà ní ìpele àṣekágbá láti ṣe àṣeyọrí nídìí ètò ẹ̀kọ́ rẹ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ní ẹni tí ọwọ́ bà yìí tó jẹ́ ẹni ọdún 21 yìí, Marvelous, ni ó ti wá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ látàrí bó ṣe gún ẹni yìí, ó mà gún pa dójú ikú ni. Wọ́n ní ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀, argument òun ló wáyé láàrin àwọn méjèèjì. Wọ́n ní kódà ẹni tí wọ́n pa yìí, ó jẹ́ ọ̀kan lára manowar, àwọn manowar. Ẹ wò gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ ṣáà ti bá a, ó sì ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá báyìí, níbi tí ó ti ń kà bòlòbòlò sí iwájú ohun tó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ láti ṣe ikú pa ẹnìkan tó ti ṣe bẹ́ẹ̀ tó ti fẹ́ ṣetán ní ilé ẹ̀kọ́ rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún fakọyọ lásìkò yìí nígbà tí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní Civilian Joint Task Force ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n ṣe ìwọ́de lọ síbi tí wọ́n fi orí pamọ́ sí ní ìlú Timbuktu, ní agbègbè kan tó súnmọ́ Lake Chad. Níbẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn arábí yìí tí wọ́n sì wọ̀yá àjà pẹ̀lú wọn. Wọ́n ṣekú pa àwọn mẹ́ta tí wọ́n jẹ́ àfúrásì agbésùmọ̀mí. Bákan náà, wọ́n rí àwọn machine gun, àwọn ìbọn ńláńlá ni wọ́n rí gbà padà lọ́wọ́ wọn. Gbogbo ọ̀rọ̀ yìí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun Onyema Nwachukwu, òun ló fi léde lánàá lọ́jọ́ Ẹtì Friday wípé gbogbo eléyìí ló jẹ́ àṣeyọrí tí àwọn ti ṣe nípa ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí inú ìwé ìròyìn Punch ni mo ti rí, tẹ́yìn bá fẹ́ ṣe ẹ̀rí rẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí tún lágbára. Tọkọ-tìyàwó kan rèé ni wọ́n ti rí ọwọ́ tó látàrí pé wọ́n ṣe kí ni, wọ́n ń tẹ owó currency, wọ́n ń tẹ̀ jáde. Owó tí wọ́n tún wá ń tẹ̀ jáde yìí, ayédèrú owó ni o. Iléeṣẹ́ ọlọ́pàá ti ẹ̀ka oníkan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó ọkọ àtìyàwó, ẹni tí ọkọ jẹ́ ọmọ ológun tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, òun ni wọ́n ti mú òun àti ìyàwó rẹ̀ látàrí pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń tẹ ayédèrú owó síta, wọ́n sì ná lọ́nà tí kò tọ́. Wọ́n ṣe àfihàn wọn ní àná níbi tí wọ́n ti ń fi àwọn afurasí hàn fún àwọn oníròyìn ní olúyà iléeṣẹ́ ọlọ́pàá ní àná. Ẹni tí ó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Túnjí Àyùbá, òun ló sọ̀rọ̀ ní orúkọ igbákejì ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Ọlátúyè Dúróṣinmí. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn mú arákùnrin yìí látàrí wípé òun àti ọkọ rẹ̀, òun àti ìyàwó rẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń lọ́wọ́ sí títẹ àwọn ohun tí kò ní ìtumọ̀, látàrí pé gbogbo ohun táwọn ń ṣe lọ́dọ̀ tiwọn òun ni kí àwọn pèsè àwọn ayédèrú Owó kọ́rẹ́nsì tá à ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àṣeyọrí dé bá iṣẹ́ yìí látàrí àwọn ìfimúfínlẹ̀ tí àwọn ṣe, táwọn sì rí pé lótìtọ́ àti lódodo ni àwọn aráabí yìí ń ṣe irú nǹkan wọ̀nyí kí àwọn tó ya bò wọ́n tí ọwọ́ sì bà wọ́n. Ó sọ di mímọ̀ sí iwájú pé àwọn ẹ̀rọ tó ń fi ń tẹ owó náà jáde ni àwọn rí gbà lọ́wọ́ wọn àti àwọn owó tí iye rẹ̀ tó ₦300 million, sẹ́fà ní 300 million tí wọ́n rí. Wọ́n wá rí owó ₦9 million ni wọ́n rí lọ́wọ́ àwọn aráabí yìí tó jẹ́ ayédèrú owó èyí tí wọ́n ti tẹ̀ jáde láti inú ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àmúlò gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ bà wọ́n, ọkọ àtìyàwó tí wọ́n ń tẹ ayédèrú owó síta. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi tó yín létí. Àní ṣi ọkọ fẹ́ o, àdẹ̀ní ṣi ìyàwó fẹ́ láṣọba mi aláwòrábí àmì ní kẹ́ ṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan, ẹni 40 ọdún, Habu Ibrahim lórúkọ rẹ̀, látàrí pé ó ṣe fún ìyàwó rẹ̀, ó fún ìyàwó rẹ̀ ní májèlé jẹ láti sọdá sọ àjùlé ọ̀run. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní agbègbè Danadama ní ìjọba ìbílẹ̀ Sule Tankarkar ní ìpínlẹ̀ Jigawa ní eléyìí ti ṣẹlẹ̀. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá, Abdullahi, òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde wípé arákùnrin yìí tó jẹ́ afurasí, òun ló ṣe bẹ́ẹ̀ ló fi nǹkan sínú ọtí tó sì pò pọ̀ fún ìyàwó rẹ̀ láti gbému láti sọdá sí àjùlé ọ̀run. Ìyàwó rẹ̀, Zikaya Uzairu, ẹni ọdún 35, wọ́n ní gbogbo èròǹgbà arákùnrin yìí ní láti fún ìyàwó rẹ̀ ní májèlé àti láti jogún gbogbo ọrọ̀ tí ìyàwó rẹ̀ ti fi oògùn kójọ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ìyàwó rẹ̀. Wọ́n ní gbogbo eléyìí, ibi tó ti ń gbìyànjú gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní ọwọ́ padà bá o lẹ́yìn tí ó ṣe àṣeyọrí níbi tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti gba ẹ̀mí ìyàwó rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀, ó dífá fún bí ọwọ́ ti ṣe bá o. Wọ́n sì ń sọ di mímọ̀ pé ìyàwó náà ó ṣe bẹ́ẹ̀, ó kò kú o, Ọlọ́run yọ o, Ọlọ́run yọ lẹ́yìn tí wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, kẹ́mi tó bọ́ lára rẹ̀, Ọlọ́run dá padà sí ayé. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí, wọ́n ní ọkọ rẹ̀ ló fún ní májèlé jẹ o. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pẹ̀lú gbogbo àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti rí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀ fún yín, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 sẹ́yìn níbi tí agbẹjọ́rò arábìnrin kan tó fìdí kalẹ̀ sí ìlú Anambra, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adachukwu Okafor, ní a rí ibi tí ó ti ń ṣe ohun tí kò tọ́ fún ẹni tí ó dàbí ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó ń ṣe ìrànlọ́wọ́ fún, níbi tó ti ń fi àfọ́kù ìgò àti àwọn nǹkan míì tó tún fi ń na arábìnrin yìí láti dá àpá sí lára. Ìyẹn ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn o. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dídùn yìí, ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ obìnrin láti ọ̀dọ̀ alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, Uju Kennedy, òun ló ti wá sọ di mímọ̀ níbi tó rọ̀ dídùn yìí pé eléyìí ó kù díẹ̀ káàtó, kò yẹ kó máa wáyé sí àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá tẹ̀sọ́ wípé agbẹjọ́rò yẹn, ò gbọ́dọ̀ wá máa ṣe ìwà wù, ò gbọ́dọ̀ ṣi ipò agbára tó ní, ò gbọ́dọ̀ máa fi ṣi ìwà wù sí àwọn tí ẹjọ́ ń gbé. Òun ló wá mú kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti wá ṣe ìlérí pé níbi tọ́rọ̀ dídùn yìí ó, a gbọ́dọ̀ túṣu désà ilẹ̀ kòkò ìsàlẹ̀ kòkò ká lè mọ ibi tí ọ̀rọ̀ náà ti wọ́ wá. Ẹni tọ́rọ̀ náà wá ṣẹ̀wọ̀n lórí yìí, ó gbọ́dọ̀ fi imú kàtà òfin, torí pé ìwà eléyìí tó ṣe yìí kò dáa, kò dáa, kò dáa tó, kò dáa, kò lórúkọ méjì, kò dáa náà ni. Ẹni tí ó wá sọ̀rọ̀ sí iwájú níbi tó ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn, níbi tí alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin ti jọ ń Ti jọ ń fi ọ̀rọ̀ wérọ̀ láàrin wọn nígbà tó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, afurasí yìí tí wọn kò tí ì rú mú báyìí, wọ́n gbọ́dọ̀ rí mú tìpátìkúùkù ní o. Lè bá rántí, àfọ́kù ìgò, ọ̀bẹ, áyọ̀nù ẹ̀lẹ́tíríkì ló fi ń ṣe ìjàmbá fún àwọn ẹni yìí tí ó ń bá gbélé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti sọ di mímọ̀ ní pé wọ́n gbọ́dọ̀ rí ọwọ́ tó arábìnrin yìí tó gbéra rẹ̀ ní agbẹjọ́rò tó ń ṣe ẹni tí wọ́n jọ ń gbé ní ìṣekúṣe. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀ fún ni ò jẹ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ wò ó, eléyìí tí mo tún rí yìí, òun ni tí ọ̀rọ̀ Wọlé Ṣóyínká èyí tí ó sọ, akọ̀wé ògbóǹtarìgì, ó ní kíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má tan àwọn ènìyàn mọ́ o, wọ́n má tan àwọn ènìyàn mọ́, kí wọ́n ṣe ohun tó tọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò yìí. Ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má mọ ìyà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó yẹ kí ìjọba àpapọ̀ ṣe ohun tó yẹ kó ṣe fún wọn láti dẹ́kun ìnira yìí. Wọlé Ṣóyínká òun ló sọ̀rọ̀ yìí, òun náà màá sì máa fi ṣe lọ fún ti àárọ̀ yìí. Ojú ni mí ò, mi kì í ṣe àìmọ̀ fúlókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Máa wọ́ ọgbọ́n kú wọn gbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ rí yẹn kò pin síbì kan. Fún ẹ̀yin tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi fún ayẹyẹ ọjọ́ ìbí, ẹ ṣé o, àdúpẹ́ o, àjọṣe wa ò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan, ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ṣé o, mo sì ń gba ẹ̀bùn ayẹyẹ ọjọ́ ìbí o, tẹ́ bá fẹ́ fi ránṣẹ́, ẹ ṣé, ẹ mo bẹ́ ṣe máa fi ránṣẹ́ sí wa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ìtẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Títí ìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV ni mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.